Ó tí mo fẹ́ sọ rí ààrẹ ní bala yìí báyìí. Dáyàmọ̀ jowó lọ, ààrẹ ní bala mo mọ̀ yan o. Wọ́n gbá mi láké, wọ́n gbá mi lóko, ọ̀rọ̀gún ìlú ìlà. Wọ́n jẹ l'Amẹ́ríkà, wọ́n jẹ síkì bọ̀bọ̀ nílùú London, wọ́n gbá mi jẹ. Ààrẹ ní bala ògo, bàbá àlàbà ló jábọ́. Bó ṣe bá dúpẹ́, ènìyàn bá mórí bàbá, bó bá mi gbé bàbá ga. Ènìyàn bá mórí bàbá, bó bá mi gbé bàbá ga. Hallelujah, hallelujah. Pétérù, ẹni tá ṣe lóore tí o dúpẹ́ dàbí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Ọba níta ló gbé wá sókè yìí báyìí lórí eléyìí déwájú Amónitús lábẹ́ aláṣẹ Dámiláre ọmọ Àmúsà tiwa ni ìyẹn nílùú London elégédé jayé ẹ̀ nínú oko máa jayé ẹ lọ Dámiláre màre agbára Àmúsà ọmọ bàbá àdúrà Dámiláre o. Bí dákúrẹ́ ó délùú Àkúrẹ́, bó dé lọrin àjọ ń lọ ní bó tún délùú London, bó tún pàdé Dámiláre ọmọ Àmúsà. Ó pọ̀ ògo ògo táyé rò pé kò lè búyọ lára mi kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ló kàn mí òye. Bẹ́ẹ̀nìyàn bá sọ pé ó ti tán, Ọlọ́run wá sọ pé ó kù. Bẹ́ẹ̀nìyàn bá sọ pé ó ti tán, Ọlọ́run wá sọ pé ó kù. Ènìyàn ló padà, Ọlọ́run ló padà. Ààrẹ ní bàlá ló jábọ̀ ságbẹ̀gẹ́ mo kí ẹ síbẹ̀, maximum respect lókèlókè lọ́lọ́ọ̀lọ́run ìgbọ́ ẹ mo kí ẹ síbẹ̀ òun lẹ. Ààrẹ ní bàlá ló jábọ̀, ìwọ ò ní jábọ̀, èmi ò ní jábọ̀. Àwọn tèmi ní Texas ò kí wọ́n síbẹ̀ òun lẹ. Yéésù kì ló jábọ̀, bàbá alábà kọrin kọrin. Yé ta ni ó mọ̀ kórìn síkì bọ̀bọ̀ orin ni. Onírìndì mo ní super caution omele. Ṣé tó fẹ́ sunkún lọ bá sunkún sára lọ́wọ́ kọ́? Àwa gan lè yan torí ẹlẹ́kùn méjì dìde. Ṣé tó fẹ́ sunkún lọ bá sunkún sára lọ́wọ́ kọ́? Àwa gan lè yan torí ẹlẹ́kùn méjì dìde. Ni mo ṣe ní bàbá jọ wá fàyè mi dá. Dàbírà dàbírà lójú àwọn ọ̀tá. Jọ̀wọ́ o Ọlọ́run. Pétérù kan pélé yìí, arónípé òmọjọ́ ọ̀la ni o, òní lóòrò fi dájọ́. Arónípé òmọjọ́ ọ̀la ni o, òní lóòrò fi dájọ́. Kò mọ̀ pé onílé koro, ọ̀la ní bọ̀ wá dára. Kò mọ̀ pé onílé koro, ọ̀la ní bọ̀ wá dára. Ojú páròkó lè là lọ́ọ́ ti fi wò mí nínú ilé rí, lọ́ọ́ ti fi wò mí lẹ́nu.